A ní ká kí kú ọdún ni wípé ẹ̀yin lọ lọ́dún. Nígbà tí àwa bá ń ṣe léyá, èyí náà máa kí wa kú ọdún léyá. Kò sí ní tó burú nínú kẹ́yìn náà máa sọdún yín, káwa náà wá kí n kú ọdún. Mọ́sáàsì tèmi nìyẹn sàlẹ̀, ṣọ́ọ̀ṣì sẹ́ẹ̀rì. Tí àbá wa lo ìfẹ́ ládùúgbò, báwo ni àdúgbò ti fẹ́ dàgbàsókè? Nígbà tẹ́yìn bá ń preach against mi, tẹ́yìn ń preach against yín, tá a jọ wá múra wa lọ́tàá ládùúgbò, oníkálukú ó ròyìn ẹ̀sìn rẹ̀ ni. Ẹni tó bá fẹ́ bọ́ sí yọ̀ bọ́ sí. Èmi ó ròyìn ẹ̀sìn mi, ìyẹn kò sí, kì í ṣe kí n máa tako personality èèyàn kan. Kìrìsìtẹ́nì náà ta yóò ròyìn ẹ̀sìn rẹ̀ ni, òní tako personality. Eléyìí ni ò ní bí ọ̀tá nílùú òfin dàgbàsókè. Nígbà tán bá pe ìpàdé pé abẹ́ tó lu ṣe o, kìrìsìtẹ́nì yóò jókòó, mùsùlùmí yóò jókòó, kódà àwọn oníṣẹ̀báyé kò jókòó tọ́lá àjọ nílùú ni. Bẹ́ẹ̀ náà làdúgbò yìí, àjọ làdúgbò yìí ni. Kìrìsìtẹ́nì bẹ ládùúgbò yìí, àwa ní masáàsì ládùúgbò yìí, èyí ní chọ́ọ̀ṣì ládùúgbò yìí. Káwá ní torí pé jẹ́ mo lẹ́nu sọdún yìí o, káwá mọ́ tiẹ̀ ṣe bí ẹni pa àmọ́ pé ìsọdún rárá, kò dáa.
والجار ذي القربى.
Ìwà burú ni, ìwà tí ò dáa ni, ìwà tí ò dáa ni. So torí ìdí eléyìí, a gbọ́dọ̀ lo ìfẹ́. Ẹ o, àdúgbò yìí ní ìsìn ìjọ tí gbogbo bá tẹ́ mọ́ tún ọ̀nà sí ṣe bá wà ayé rìn lájọ́ tọ́nà.
واعبدوا الله ولا تشركوا به شيئا.
Ọlọ́run ní ẹ̀sìn Ọlọ́run o, ẹ̀sìn Ọlọ́run, ẹ sì má mú ẹbọ pọ̀ mọ́ Ọlọ́run, ẹ má sí ẹbọ, ẹ iṣẹ́ ẹlẹ́bọ náà.
Àtọ̀.
Ọlá ànábì tẹ tẹ̀lé, ànábì Ìsá lẹ tẹ̀lé, àwọn àtẹ̀lé ànábì Muhammad. Kí ni ànábì Ìsá? Ànábì Ìsá tó jẹ́ sí Jésù, gẹ́gẹ́ ìfẹ́ ló wá píríkì.
Bẹ́ẹ̀ ni sà.
Ànábì Muhammad tiwa náà, ìfẹ́ ló náà wá píríkì. Kí ló dé táwa tẹ̀lé táwa ń píríkì ọ̀tá?
وبالوالدين إحسانا وذي القربى واليتامى ومساكين.
Ẹ ṣe dáadáa sáwọn òbí yín, ẹ ṣe dáadáa sí alábàágbé, aládùúgbò, ẹni tó súnmọ́, ẹni tó jìnnà sí ọ. So torí ìdílé yìí tó kú wa dìde lè ní pé a lè pè ní lọ́dún òní táwa sì wà ládùúgbò, àwa náà gbọ́dọ̀ kí gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà sì máa kí wa kú ọdún iléyá pé ẹ kú ọdún iléyá ní o. Àwọn ìgbàlódé náà wá ń sọ ọdún Kírísímàsì òní tó ní káwa náà máa kí pẹ̀lú òwòlá oore yóò máa pọ̀ sí i, ọlá yóò máa pọ̀ sí i, àsìkí yóò máa pọ̀ sí i. Gbogbo tó lọ́n ti ṣe fún yín lórí òní bàjẹ́, gbogbo tó lọ́n ti ṣe fún yín lórí òní bàjẹ́. Pásọ̀ ní tó lọ́n ti ṣe fún yín lórí òní bàjẹ́, ẹ̀mí yóò wà gùn. Ọ̀dọ́ ni yín, ọ̀dọ́ lèmi náà. Ẹ o, wọ́n ní kò sí tó burú bíi kí mọ̀jẹ̀sí ọmọ tójú àwọn òbí ẹ̀ kú. Ẹ ní sánkún àwọn òbí lójú, ẹ ní kún kékeré, ẹ ní kún kékeré, ẹ̀mí yín ó gùn, ẹ̀mí yín ó gùn. Olúwa ó wà máa dúró tì. Ọdún òní ẹ fi ṣẹlẹ̀ nípa ọmọ. In Jesus' name we pray.
Amen.
Nínú church náà wà ní. Nínú church ní pásítọ̀ wa. Ẹ káàárọ̀ o pásítọ̀, àkójúmọ́ tá a lè wọlé. Tọ̀. Àyẹ̀ká kí ni o, ẹ kú ọdún lé ní o, ẹ̀mí ọ̀sọ̀pọ̀ ọdún láyé o, ẹ̀mí ọ̀sọ̀pọ̀ ọdún láyé o, ẹ̀mí sàmọ́dún o, ọdún ọ̀yàbò, ọdún ọ̀yàbò nínú ọlá ńlá, pẹ̀lú àsìkí àtòrí ńlá ńlá, ìlú ògbẹ̀rún owó tẹ́ kó dé àdúgbò yìí yóò máa pọ̀ sí ni, ẹ̀mí pẹ̀lú gbogbo tẹ́ mọ́ dé àdúgbò yìí lórí ìyàwó, ọmọ, dúkìá yóò máa pọ̀ sí ni. Ìkan kò ní pẹ̀ nínú rẹ̀, orí yóò máa pọ̀ sí, àsìkí yóò máa pọ̀ sí, ọlá yóò máa pọ̀ sí, ìwájú ó sì máa bá yín, ẹ̀ ní wà bákan náà máa ẹ o. Ìgbà tẹ́ẹ̀bà tó ti sọdún míì báyìí, orí yóò tó ti pọ̀ sí pẹ̀lú ògo Ọlọ́run. Ọdún wà yàgò Ọlọ́run ní ìbílẹ̀ ìsàsìmọ́ fún yín. Àníkáwá ṣe pé happy Christmas Day ní orúkọ Jésù. Ẹ káàárọ̀ o, bàbá Joshua. Bàbá Joshua. Ẹ káàárọ̀ o. Ẹ káàárọ̀. Ìgbà tí bàbá Joshua wà nílé. Bàbá Joshua, ṣé ká wọlé ní àbẹ́ máa wọ̀? Ọ̀yá, ẹ wọlé. A kú ọdún lé ní o.
Ẹ mà káàbọ̀, ẹ káàbọ̀. Bàbá yóò sọ.
Ẹ káàbọ̀.
Àpò ọdún.
Yes, sir.
Ẹ̀mí ọ̀tọ̀ ọdún láyé àti iṣẹ́ mi. Ọlọ́run ní ọmọdé sàtìmọ́. Ọlọ́run ní sàtìmọ́. Ẹ ibi tí iṣẹ́ ibi tí ọba ti sí àgbòyé.
Ibi tí ò wá ti ságbáyé.
Àdúgbò yẹn ò ní tò.
Àdúgbò náà ní tòrò.
Ìlú tí ọba ti ságbòyé.
Ìlú tí ò wá ti ságbáyé.
Kò ní dàgbàsókè.
Kò ní dàgbàsókè.
Pé mo jẹ́ Mùsùlùmí.
Bí àwọn bàbá jẹ́ Mùsùlùmí.
Pé àwọn jẹ́ Kírísítẹ́nì.
Bí àwọn jẹ́ Kírísítẹ́nì.
Kò ní ká má jọ sí àjọṣe.
Kò ní ká yọ má ṣe àjọṣe.
Chọ́ọ̀chì ni mi ní bá wọn lọ.
Ṣọ́ọ̀ṣì lẹ̀ ní bá wọn lọ.
Mọ́ọ̀sì náà ní bí mi lọ.
Mọ́ọ̀sì náà sì ní bá yẹn lọ.
Ṣùgbọ́n gbogbo tó bá ti jẹ́ ojúṣe ìlú, ojúṣe àdúgbò, ọjọ́dọ̀wọ́ wa ni.
Ìlú àtọ́jú.
Nígbà tá a bá wá múra wa lọ́ta nítorí ẹ̀sìn.
Nígbà bá múra lọ́ta nítorí ẹ̀sìn.
Ṣé àdúgbò dàgbàsókè?
Sádúgbò dàgbàsókè.
Ṣé ìlú dàgbàsókè?
Sádúgbò dàgbàsókè.
Kò ní dàgbàsókè.
Ní dàgbàsókè.
Àwọn ń sọdún títí wọn nìyẹn lénìí 25 a gbọ́dọ̀ wà kí wọn.
A gbọ́dọ̀ wá kí wọn.
Torí pé táwa náà bá ń ṣe títí wa, wọ́n máa ń kí wa.
Torí táwa náà Wọ́n máa ń kí wa.
Kí wá ní nísìsiyìí táwọn òbí ní wá kí wọn.
Kí wọ́n lẹ́lẹ́ tàbí ní kí wọn.
Orí èèyàn ò pé nìyẹn.
Orí èèyàn pé nìyẹn.
Bàbá Joshua, bàbá Àbí Joshua.
Bàbá Joshua.
Pẹ̀lú ògbọ́n ẹ̀mí yóò gùn.
Ẹ̀mí yóò gùn.
Ẹ̀mí yóò gùn. Ọlọ́run ní bá dáadáa yín jẹ́. Oore yóò máa pọ̀ sí. Àsìkí yóò máa pọ̀ sí. Ìdàgbàsókè yóò máa bá yín. Yóò máa bá ṣẹ́ yín. Ìlọsíwájú yóò máa bá yín. Yóò máa bá ṣẹ́ yín. Ẹ ní wà bákan náà mọ́. Ẹ sì ní takọ́nà bí ìpè. Ẹ̀mí gígùn, àlàáfíà ara, tọ́lọ́run fi máa ń jì kí èèyàn. Téèyàn bí máa ń ṣàṣepé iṣẹ́, Ọlọ́run yóò bá wa jogún ẹ̀ fún. Ọlọ́run ní pa ẹni kékeré o. Ọlọ́run ní pa ẹni kékeré o. Gbogbo tọ́lọ́run wá ṣe fún yín lóore kò ní bàjẹ́ láéláé. Oore náà máa pọ̀ sí i. Ọlá yóò máa pọ̀ sí i. Á sì jẹ́ ọmọ pé tọ́lọ́run wá ṣe fún yóò tí ì tó. Ẹ o kò tí ì tó kọ́lọ́run dáàbò yóò máa pọ̀ sí i. Oore tọ́lọ́run ṣe fún yóò tí ì tó kọ́lọ́run yóò máa pọ̀ sí i. Torí tó oore bá ti dúró tí ọ̀pọ̀ mọ́ yóò máa dẹ́kun ni.
Yóò máa dínkù ni.
Oore yóò ní dẹ́kun, yóò máa pọ̀ sí i pẹ̀lú ẹ̀mí gígùn, pẹ̀lú ọlá. Ọdún tá ẹ wá ń ṣe lénìí, ẹ wá sí ọ̀pọ̀ rẹ̀ láyé. Ọlọ́run ní ilé ìsàsímọ́. Ìgbà ẹ bá tún sọdún míì, ẹ ti máa kọ́lé fún yàn. Ẹ ti máa kọ́lé tọrọ fún yàn. Ilé ibi ibẹ̀ yẹn gbogbo lágbájá tọ́lọ́ wọn dà yín lọ́ládé. Pẹ̀lú ògbọ̀rọ̀ inú ọlá tẹ́ wà lénìí. Ìgbà tí ó bá fi di ọdún míì tẹ́ bá tún ṣe, ọlá yóò tó ti pọ̀ jù báyìí lọ. Ọlá agbára rẹ̀, ọlá àjọkọ̀ọ́sọ rẹ̀, ọlá ìlà ìlà yọ̀wọ̀lá lórúkọ Jésù. Àmín. Ṣé wọ́n mi wá ń lé? Àbí ìṣe ni ọdún Christmas yìí? Ṣé kìí ṣe ni ni? Ẹ káàárọ̀ máa o. Ẹ káàárọ̀ o. Àfáà ni o. Ẹ káàárọ̀, a ní ká kí n fún kú ọdún Christmas ni o. Ẹ káàárọ̀ mà, àpò ọdún o. Ẹ̀mí ọ̀sọ̀pọ̀ rẹ o. Nínú oore, nínú owó tọ̀, nínú owó, nínú ọlá. Ọlọ́run mọ́ wí kankan. Ọlọ́run ní fi ọdún ilé ìsàsìmọ́ fún mi. Tí Mùsùlùmí àti Kírísítẹ̀nì bá wà ládùúgbò, a gbọ́dọ̀ máa gbé pẹ̀lú ìfẹ́. A gbọ́dọ̀ máa gbé pẹ̀lú ìfẹ́. Gbogbo àwọn ànábì Ọlọ́run tán wá sínú ayé, ìfẹ́ náà wá preach. Jesus Christ ó wá sínú ayé, ìfẹ́ ló preach. Ànábì Muhammad ó wá sínú ayé, ìfẹ́ ló preach. So tí a bá wá ń gbé nínú ọ̀tá ládùúgbò, omi àdúgbò ò ní tòrò, àdúgbò ò sì ní ní àlàáfíà, ìdàgbàsókè ò sì ní bá àdúgbò. Torí jẹ́ pé nígbà táwa mùsùlùmí wá ń sọdún, tẹ́yìn Christian bá ń kíá, kò sí ní tó burú nínú kí Christian náà máa sọdún, kí mùsùlùmí náà lọ kí pé ẹ kú ọdún o. Ìyẹn ló gbé àdìde pé àbí wá ní àwọn náà gbọ́dọ̀ wá kí pé ẹ kú ọdún ìní o, ọdún ìyàbò, Ọlọ́run ní fọdún ilé ìsìn àsìmọ́. Gbàdé ọba ibi dẹ̀ ní ọdún míì tẹ́bà tó ṣe, orí yóò ti pọ̀ jù báyìí lọ, ọlá yóò ti pọ̀ jù báyìí lọ, èmi yóò wà gùn pẹ̀lú àlàáfíà ara. Gbogbo tó lọ́wọ́ wá ṣe fún yín lórí pátá, ìkankan ò ní lọ, ìkankan ò ní bàjẹ́, yóò máa pọ̀ sí ní, orí náà máa pọ̀ sí ní o. Yóò wọlá ọdún yín lénìí, yóò wọlá lórúkọ Jésù. Ìsàmọ̀dún àfọ̀dún náà.
Ọdún ó yàgò, Ọlọ́run ní ọdún ó yàgò, Ọlọ́run ní sí ní ẹyọ kan tó kù fún wa. Nínú ọdún ilé ìtẹ́ à ń ṣe yìí, Ọlọ́run ti sòrí fún ìgbà dẹ́bà tó ti sí dẹ́bà tó ti sọdún méjì ń bọ̀, orí yóò tún ti jù báyìí lọ, bàbá yóò tún pọ̀ jù báyìí lọ. Ẹ o pẹ̀lú ògo Ọlọ́run, ọdún tí ń bọ̀ yóò sojú ẹ̀mí yín o, yóò sojú ẹ̀mí yín o. Ẹ̀ní sìnkú aya, ẹ̀ní sìnkú ọmọ o, ẹ̀mí gígùn, àlàáfíà ara, Ọlọ́run bá wa fi jíǹkẹ́ yín náà. Àníká kí ni kí ẹ kú ọdún Chris ojúmọ́. Yes ma, yes. Èní ní 25, a kú ọdún lénìí. Ẹ wà ní ká kí ẹ̀yin tẹ́ jẹ́ Christian, ká kí kú ọdún ní èní. Ẹ kú ọdún, ẹ̀yin ọ̀sọ̀pọ̀ ọdún láyé, àṣìṣe mi Ọlọ́run ní fi ṣe kọ́lé ní fi ṣe àṣìmọ́ nínú owó, nínú ọlá, ẹ máa lékún. Ẹ ò torí pé ẹ̀sìn a lè jẹ́ ẹlẹ́sìn ọ̀tọ̀ọ̀tọ̀, kéèyàn jẹ́ mùsùlùmí, kẹ́lẹ́ kan jẹ́ Kìrìsìtẹ́nì, ìyẹn ọ̀tọ̀ pé kéèyàn ó múre èèyàn lọ́ta. Àwọn olórí ibú kan ni wọ́n fẹ́ dá ọ̀tá lẹ̀ nínú ẹbí tèmi. Àwọn sísà tèmi Kìrìsìtẹ́nì wọn, wọ́n wá sọ pé ká má bára wa ṣe. Bóò ni a ṣe fẹ́, bóò ni àdúgbò mi àdúgbò ṣe fẹ́ tó táwa bára wa ṣe? Báwo ni development ṣe fẹ́ bá àdúgbò táwa bára wa ṣe? Kò rí sí nìyẹn. Ẹ jẹ́ pé gbogbo ibi tí mùsùlùmí bá wà, tí Christian bá wà, so mùsùlùmí Christian kì í ṣe alukitab lọ́lọ́run pè wọ́n nínú alukur'an, torí pé àwọn náà ní ànábì tí wọ́n tẹ̀lé. So Ọlọ́run dákun, kó wọlá títóbi rẹ̀, wọlá àtọkùn sọ̀rọ̀ ọdún tẹ̀sí lénìí kò ní fi ṣàṣemọ́ fún yín. Lẹ́yìn ọdún èní, ẹ̀ tó ti tẹ̀mí, ẹ̀ tó ti tẹ̀mí, ẹ̀ ṣàìmọye ọdún láyé. La hawla wala quwwata illa billah.